Ẹ jókòó báyìí.
Ẹ káàsán gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ní gbogbo diaspora. Mo ń fi àsìkò yìí sọ fún yín pé ẹni interview tẹ bá rí, torí mo rí kíní kan lórí Punch sí pé wọ́n sọ pé mi ò bẹ̀rù civil war, fake news ni o. Any news tẹ bá ti rí tí o bá ti jẹ́ Koiki ló bá sọ nípa mi, èyí tí Koiki bá sọ nípa mi, tọ́ra àjọ ń sùn, àjọ ń jí ni, òun ni confirm. Ẹ má listen sí any news, torí mi ò ní sọ ẹ lè gbọ́ alẹ́nu tèmi mọ́ bọ̀rọ̀ tẹ bá ti gbọ́ lẹ́nu Koiki, èmi ni mo sọ. So ti yé sìn. So any news tẹ bá ti gbọ́ tí o bá ti jẹ́ pé Koiki lẹ lọ sọ bẹ́ẹ̀, gbogbo tó ń sọ sínú Punch yẹn, mi ò mọ̀ ń pa ẹ̀. So ti yé sìn. Wọ́n àwọn tó wọ́n sọ, àwọn tó wù náà sọ jáde nígbà tó wọ́n gbúrò mi mọ́ kí n sọ̀rọ̀ mọ́, wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ jáde náà fi jù yẹn síta. Bó ṣe jẹ́ ní ẹ̀ sí gbogbo Yorùbá, ọlọ́gbé adélẹ̀ lérí.
Òun lẹ ti gbọ́ lẹ́nu.
Ìjà Fúlàní là ń jà. Àwọn herdsmen tó ń pa àwọn family wa láti ń jà lọ́wọ́. Àmọ́ pa civil war.
Bẹ́ẹ̀ni, kò ní kankan kàn wá pẹ̀lú civil war nísìnyí. Ìjà tá à ń jà nísìnyí, ìjà Fúlàní pa wá. Òun lẹ ti gbọ́ tí olóyè fẹnu ara ẹ̀ sọ yẹn nísìnyí pé ìjà tí a sì gbé dání, táwọn gbé dání, tí gbogbo wa gbé dání ni pé Fúlàní ń pa wá. So because.